Dr. Kemi Lawrence, September 27, 2024. Ẹ dẹ̀ káàbọ̀ sétò. Mo máa ṣe show yìí ní Yorùbá first, máa ṣe English díẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ parapọ̀ kí gbogbo yín join forces against Mr. Femi Falana. Ṣé tí wàá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Because Mr. Femi Falana, wọ́n ti wà pointed on as èèyàn tó ń gba bribe allegedly láti ọwọ́ Bobrisky. Kò síbi tó lè gbé ọ̀nà ìgbà, alright, owó pass through hands. Àwọn celebrity tó ń send owó sí Bobrisky nínú ẹ̀wọ̀n, gbogbo wọn, wọ́n wà complicit. Ọ̀rọ̀ tí mo pè yín fún ìyẹn èèyàn Nàìjíríà ní pé kẹ́ ẹ mọ̀ pé connection àwọn celebrities tó wà níbí báyìí àti Mr. Falana ni ò jẹ́ ká lè solve case Mohbad ní ọ̀dọ̀ ọlọ́pàá. Màá wá sọ àwọn nǹkan tí mo ti ṣe fún yín tí mi ò sọ fún yín. Àwọn èèyàn tó wà internally involved pẹ̀lú Mohbad's family, wọ́n mọ nǹkan náà. Mo dẹ̀ máa sọ fún gbogbo yín sìn. It's no big deal. Every single time tí mo ti gbé case Mohbad lọ sí international media, èmi ni the only international journalist tó kù ní Nàìjíríà. Mo dẹ̀ ti retire, but ìyẹn ò mean pé mi ò lè sọ̀rọ̀ from retirement. Mo ti lọ bá àwọn ọ̀rẹ́ mi ní gbogbo newspaper. Ṣé LA Times ní, ṣé New York Times ní, ṣé Washington Post ní, gbogbo àwọn newspaper àti gbogbo àwọn television station, àwọn tó máa ń wo rights èèyàn, Al Jazeera, The Stream, gbogbo àwọn tí mo ti lọ bá, ẹnìkan kò fẹ́ gbé story Mohbad. Mo ti lọ bá àwọn hip hop magazine gan lamẹ́ríkà because àwọn all hip hop source, gbogbo àwọn yẹn náà gbé ikú Mohbad nítorí big rappers méjì wọ́n tweet nípa Mohbad, Meek Mill àti Lil Durk. Rest in peace Ìmọ́lẹ̀. Ìyẹn ló jẹ́ kí streams Ìmọ́lẹ̀ lọ sókè gan because àwọn American fans Meek Mill àti Little Durk, gbogbo wọn náà lọ stream orin Mohbad, wọ́n fẹ́ mọ nǹkan tó kọ. Owó yẹn wà lọ́nà méjì: Marlian Music, gbogbo àwọn tó stream àwọn peace, gbogbo àwọn songs bẹ́ẹ̀ yẹn, ok, orin tí mo like gan yẹn tó lòun ti jí láti 4 a.m., ọmọ ghetto, àwọn orin tó wà lórí new EP ẹ̀, gbogbo àwọn orin yẹn, owó wà lọ́dọ̀ new EP, lọ́dọ̀ Ṣèyí, owó wà lọ́dọ̀ Naira Marley, lọ́dọ̀ Marlian Music, Immortalization and Marlian Music. Gbogbo àwọn owó yẹn tí wọ́n ti wà frozen, stuck in probate. Mi ò rí media exposure fún story. Even ibi tá a gbé media exposure lọ, toxicology test irọ́ tán láwọn gbé lọ sí Pennsylvania, tí lab tún láwọn kọ́ làwọn ṣe pé àwọn kọ́ fi sórí lẹ́tà ẹ̀dà wọn ni àárín yẹn gbé sínú story fún media. Do you know why? Kò ń ṣe pé story ò credible, kò ń ṣe story ò ní audience. Gbogbo àwọn TV stations àtàwọn newspapers, gbogbo wọn ni mo sọ fún, your audience will love this story because of the awareness. Many of them are Nigerians. Gbogbo àwọn areas tí mo lọ, Nigerians are everywhere in America o. London, same thing pẹ̀lú àwọn media London. Ṣé mo reason tí gbogbo wọn ò tí fẹ́ gbọ́rọ̀ Mohbad? Because ní media, ní journalism, tó bá máa gbé ọ̀rọ̀ tó kan mọ́ pé èèyàn kú, a crime story involving a death and not solved, you have to have access to the police. They will not carry this story because of libel, slander and defamation. Tó bá carry story tó ń gbé mi sórí ẹ̀ tí mò ń sọ̀rọ̀ nípa nǹkan tí èmi find, my findings, Wùmí lè wá, ó dẹ̀ lè sue wọn. Á ní báwo lè ṣe máa gbé journalist based on her own findings and police findings ò sì jáde, you are defaming me. Ó dẹ̀ máa gbowó ńlá ní dọ́là lọ́dọ̀ wọn. This is the reason why the media in America, Canada and UK cannot carry Mohbad story, and that's why we're not getting this global thing. Èmi ti náwó tèmi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. I create content every day now. Mo dẹ̀ ń pa owó lórí content mi. Mo fi gbogbo receipt mi hàn yín lórí portable video, 1,370. Mo gba owó nígbà tí mo kúrò Nàìjíríà lórí content creation mi. Ní ìsìn Nàìjíríà ti wà monetize. Ẹ̀yin náà mo ro owó téèyàn ń gbà lórí Facebook monetization, Twitter, gbogbo ẹ̀, YouTube. Mo wá gbé $10,200, mo gbé sórí investigation Mohbad. Mo break it down bá ṣe lówó yẹn. 2,200 làwọn èèyàn dá fún mi. Owó tèmi èké ni mo fi ṣe investigation yẹn, AK dollars.
Ẹ wo 8K dollars ní náírà sí èló nìyẹn? Close to 12 million. Mo náwó lórí case. Mo ṣe investigation September to November of 2023. Mo close ẹ̀, mo sọ fún wọn pé Wunmi ló pa Mohbad. Mo tweet out of my chest. Kò sí allegedly, kò sí allegations. Mo send ẹ̀ sáwọn ọlọ́pàá. Ó lọ sọ́dọ̀ Waheed Ayélára. Ayélára ní owó àti lọ, ó ti lọ Interpol. Ẹ act on this now. Determine this case a homicide. Mo tún gba blocking. Mo gba blocking now. Blocking tí mo gba 3 months, mo lose monetization lórí Instagram. Ọ̀rọ̀ yẹn tẹ̀ ti wà lọ́tọ̀ sí because àti wọ́n pé nìkan wà ní Instagram sí tó ń ba pages àwọn Nigerians jẹ́. 3 months mi ò lè monetize nítorí mo ní Nigerian police declare Mohbad's death a homicide. What is wrong about that? It is a journalist talking, but wọn ò lè ṣe lórí YouTube. Anyway, we deal with that girl in Meta. At the end of the day, mo ti sacrifice a lost case. Mo wá ní kí n ṣí case padà again torí autopsy wọn máa jáde àti toxicology ní May. Mo dẹ̀ ṣí case. Mo update you on every single thing and I continued an investigation on new facts. I came up with the same thing: Wunmi Adebanjo ló pa Mohbad. Out of a fit of rage, 15 times ni mo appeal sí pé kó lọ chop blocking, kó lọ chop manslaughter case, manslaughter charge, kí wọ́n parí case, kó ṣe 3 years in prison, kó dẹ̀ learn from it. Wọ́n refuse. Gbogbo èèyàn wá sọ̀rọ̀ Mohbad di TikTok live. Everybody going live, everybody ó di discussion, discussion, discussion. Àwọn èèyàn gba flower, àwọn gba gift, wọ́n gba gbogbo ẹ̀kọ́ ní mí lára. Èmi tí mi ò dẹ̀ like TikTok live. I showed up on many people's TikTok lives. I showed up Yomi Zone. I showed up at Music Pivot. I showed up so many where just giving facts. And then there's all these other people tó ń ṣe TikTok like every 5 5 minutes fún Mohbad. Owó náà fi pa náà, ó ti di discussion, court of public opinion, court of social media. Ọlọ́pàá ò tí update wa látìgbà tó ti release toxicology test àti autopsy. Nígbà tí Nigerian police release autopsy àti toxicology test Mohbad, wọn ò ṣe press conference. There was no press conference. The last press conference was the one where they said the nurse has been arrested ní September. Wọ́n ti botch case. Sowore's group Revolution wọ́n ṣe press conference December pé Nigerian police ti botch case. Ẹ fojú yín hàn, Nigerian police. Ẹ kàn gbọ́ autopsy àti toxicology ẹ̀ sórí internet fáwọn Premium Times àtàwọn media. Ẹ jókòó kẹ́ ṣe comprehensive whatever. Ìwọ wá jókòó ṣì sílé ẹ̀ Wùmí, wọ́n pàyàwó ẹ̀ àbí ṣé wọ́n pa ni àbí wọ́n ló pa? Ìwọ wá jókòó ṣì, wọ́n release toxicology test ọkọ ẹ̀ àti autopsy ọkọ ẹ̀, ò sọ̀rọ̀. Abọ́sẹ̀dé ìyá Mohbad, ìwọ náà dákẹ́, ò sọ̀rọ̀. Ọmọ tiẹ̀ tó jáde nu wúńbẹ́, ò sọ̀rọ̀, ò pe press conference. Tí Bọ́sẹ̀dé bá pe press conference, 5 minutes, media ti débẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin méjèèjì ẹ̀ ń jà nítorí property Mohbad. I question the iPhone footage, wọ́n ti delete it. I question the passport of Mohbad, visa kan wà nú ẹ̀ and it's possibly Canada. Àmọ́ bí tí passport wà. I also question who was sponsoring Wunmi. Mr. Falana, ẹ sọ tòótọ́ o. Ta ni godfather Wunmi l'Abuja àti ìyá ẹ̀, former police officer tó ti retire? Gbogbo connection àti strings tẹ̀ ń ṣe, ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhun. I cannot read or write Yoruba. I left Nigeria at 14. And when I left, we were forced to choose an indigenous language and French. I chose French. That's why I speak French fluently when I go to Canada, when I go to Benin Republic or Haiti, when I covered some of the stuff in Haiti and also went to Cuba. I speak French very fluently, but I cannot read or write Yoruba. So for some of you that say I speak Yoruba so well, even though I can't read or write, I'm not trying to learn it. Okay, I did that with BBC Yoruba. I'll go to their page and be learning all the marks and all that. I don't understand. The complication of the brain is too sensitive for language learning for me. BBC Yoruba called me now. Auntie Kemi, yín lè ń sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ ká interview yín now. I did the interview in 2022. Remember? The BBC interview. It's good. I mean, no publicity is bad publicity. They did a profile interview. I talked about everything going on in the nation and all that in Yoruba. But I can't read or write it. But mo máa sọ Yorùbá yẹn to the point pé gbogbo yín ẹ máa fi tiyín sílẹ̀ ni. Mr. Falana, do the right thing.